Ojúmọ́ ire o, ojúmọ́ ire, ojúmọ́ ire. Èní ní February 1, 1st of February 2023. Ìdìbò, ọjọ́ ìdìbò ó ti súnmọ́. Mo dẹ̀ fẹ́ kí gbogbo ọmọ Yorùbá kó súnmọ́ bí kẹ́ jẹ́ ká jọ wo àwọn nǹkan kan, torí ọ̀pọ̀lọpọ̀ àwọn tó pè wá wípé ká rìn ìrìn àjò Yorùbá yìí, ọ̀pọ̀lọpọ̀ àwọn tó pè wá wípé ká rin ìrìn àjò Yorùbá yìí, mo ṣàkíyèsí wípé ọ̀pọ̀lọpọ̀ wọn ò sọ̀rọ̀ mọ́ o. Ó ń jọ gàtẹ́, kò jọ gàtẹ́, ó ń fẹsẹ̀ méjèèjì jọra wọn o. Àwọn tó bú àwọn adarí wa wípé wọn ò ní kàn ṣe, pé wọ́n kàn parọ́ fún wa láti tì wá sí ojú ọ̀nà lórí ọ̀rọ̀ Yorùbá Nation, ẹ má jẹ́ ká jẹ́ kí ọ̀rọ̀ wọn kó máa ṣe mọ́ wa lára díẹ̀díẹ̀ o. Ṣùgbọ́n kí n tó sọ̀rọ̀, kémi tó bring conclusion tèmi, iṣẹ́ tí àwọn àgbẹ̀ àti ọlọ́dẹ ilẹ̀ Yorùbá tí wọn ò tí ì jẹjẹkújẹ tí wọ́n rán mi, mo fẹ́ jẹ fún gbogbo ọmọ Yorùbá jákèjádò àgbáyé lónìí. Àwọn àgbẹ̀ àti ọlọ́dẹ tí wọ́n dá dúró jákèjádò ilẹ̀ Yorùbá, wọ́n ní kí n béèrè lọ́wọ́ ẹ̀yin adarí wa lọ́tùn lósì, níwájú lẹ́yìn, gbogbo ẹ̀yin tẹ́ bẹ̀rẹ̀ Yorùbá Nation. Wọ́n ní wípé ṣé ẹ ò ṣe mọ́ àbí ẹ ṣì ń ṣe? Wípé gẹ́gẹ́ bí àgbẹ̀ àti ọlọ́dẹ, àwọn dúró, àwọn dẹ̀ dá dúró, wípé ibi tí ẹ bá fẹ́ kí àwọn kó gbà, kẹ́ tètè sọ kó tó di pé ọjọ́ ìdìbò dé. Wípé àwọn ò bá olóṣèlú jà, àwọn ò dẹ̀ bá ọba jà, àwọn ò bá ìjòyè jà. Ohun tí àwọn sọ ni wípé ààbò, ètò ààbò fún ilẹ̀ Yorùbá, lọ́ba, níjòyè, lẹ́rú, lólóṣèlú, lọ́mọ, wípé ìyẹn ló dé bá àwọn, torí wípé àwọn làwọn ń lọ sígbó, àwọn làwọn ń káàkiri, àwọn làwọn mọ itú tí àwọn àjèjì ènìyàn tí wọ́n ti pa káàkiri. Àwọn dẹ̀ ṣetán láti dìde tí àwọn bá rí àwọn ènìyàn bí ènìyàn tó lè ti àwọn lẹ́yìn, bẹ́rù ò bá àwọn. Ohun tó fi rán èmi ni mo jẹ́ iṣẹ́ ìfún yìí. Ṣùgbọ́n kémi tó wá sọ àwọn nǹkan tí èmi ṣàkíyèsí, kémi tó sọ àwọn nǹkan tí èmi rí, mo ṣàkíyèsí wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn tí adìjọ bẹ̀rẹ̀ struggle yìí ti dákẹ́. Ọ̀pọ̀lọpọ̀ ò ṣe nǹkan kan lórí ẹ̀ mọ́. Ó wá dàbí ìgbà tá a bá sọ pé wọ́n kàn rán wọ́n tan òòrùn tọmọdé sóko, ó wá pòórá. Nísìnyí báyìí, a tún gbọ́ pé rally kan tó ti fẹ́ jáde before the occupation. Ìmọ̀ràn tèmi, ìbéèrè tèmi ni wípé kí ló dé tẹ́lẹ̀yàmẹ̀yà fi ń wà lórí ọ̀rọ̀ Yorùbá yìí? Ǹjẹ́ àwọn nǹkan tí Ìbà Gani Adams rí lọ́jọ́ sí tó fi dákẹ́, tí wọ́n fi dá sí ọ̀rọ̀ nígbà tí ẹ̀yin èèyàn lọ pè wọ́n, ǹjẹ́ òun kọ́ lẹ ti bẹ̀rẹ̀ sí ní fi lẹ́tí ń rú jáde yìí? Bàbá Májàsọ́lá, bàbá wa ni ní gbogbo ilẹ̀ Yorùbá, torí pé ìgbésẹ̀ tí wọ́n gbé, ó lójú ọmọ Yorùbá, ó lójú akíkanjú tó gbérú ẹ̀. Àwọn kan tiẹ̀ sọ wípé oúnjẹ ọba dùn máwọn lẹ́nu ju ìyá ọba lọ. Àwọn kan sọ pé àwọn ò fẹ́ kí Fúlàní pa àwọn, àwọn kan láwọn ò fẹ́ kí wọ́n ní ìmọ̀ àwọn kọ́ lébẹ̀ làwọn. Ṣùgbọ́n Májàsọ́lá ò ṣe bẹ́ẹ̀, ó wọgbó, ó dẹ̀ ṣiṣẹ́ takuntakun. Ṣùgbọ́n ibi tí wọ́n bá iṣẹ́ yìí dé, àgbèdè méjì ni wọ́n wà. Níbi tọ́rọ̀ yìí dé yìí, a ní láti mọ̀ ṣé à ń tẹ̀síwájú ni àbí a fẹ́ dúró. Ìyẹn ni àwọn àgbààgbà ọdẹ àti àwọn àgbààgbà àgbẹ̀ tí wọ́n ń gbénú oko, tó ń ṣiṣẹ́ oko dọ̀la, ni wọ́n ní kí n wá béèrè lọ́wọ́ ẹ̀yin ọmọ Yorùbá tó jẹ́ ọmọ Yorùbá tí kì í ṣe alábọ̀dé, tí kì í ṣe ohun tó fẹ́ jẹ àti ipò ló ń wá. Ó ti ẹ̀dùn wọn, ó ká wọn lára débi wípé wọ́n ní kí n gbé prógráàmù yìí, kí n gbé sétí gbogbo ọmọ Yorùbá. Ṣùgbọ́n kí n tó wá bẹ̀rẹ̀ prógráàmù yẹn, mo fẹ́ kẹ́ gbọ́ àwọn voice note oríṣiríṣi. Mi ò fẹ́ dá gbọ́, mi ò fẹ́ kó jẹ́ mi nìkan. Àwọn voice note oríṣiríṣi tó wọnú àwọn group mi, mo fẹ́ kẹ́ gbọ́ díẹ̀ ńbẹ̀. Ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ báyìí kí n tó play program ọmọ bọ̀tá ìyẹn tí wọn ò bá tó flag wa o, àwọn ẹrúkẹ́rú.
Hello. So mo tún kí gbogbo ọmọ ẹgbẹ́, mo tún kí gbogbo ilé. Nípa ọ̀rọ̀ ti Burkina Faso làwa ń bẹ lọ́wọ́lọ́wọ́ báyìí, ẹ tó understand ẹ̀. Nípa kíní kọ́ mọ̀ gbé àwọn ìgbékúgbé kan mọ̀ gbé wọnú group tí bàbá wa kó tiẹ̀ rí dá kalẹ̀, ó dá kalẹ̀ torí struggle Yorùbá Nation ni.
Ó sì dá palẹ̀ torí tàgbẹ̀tọ̀lọ́dẹ láti jẹ́ pé kí ìṣọ̀kan wà láàrin ọmọ Yorùbá, kí àwọn ọmọ ọdẹ àti àgbẹ̀ kí wọ́n jọ cooperate láti ṣe kíni, láti mójútó ilẹ̀ Yorùbá, láti dáàbò bo ilẹ̀ Yorùbá. Ẹ tó understand yẹ, because kí Ọlọ́run bá lánàá kó bá wa ṣe kíni, kó bá ṣàtúnṣe lérí ọ̀rọ̀ Yorùbá Nation. Ó ti yé bọ́rọ̀ Yorùbá Nation sì ń lọ. Tí bàbá Sunday Igboho bá ti jáde mọ́, kò lè work. Ká ṣe sùúrù lérí ẹ̀. Ẹ tó understand yẹ. Ẹlẹ́kejì tí Burkina Faso tó ń sọ, gbogbo ẹni bẹ́ẹ̀ ló ti daṣẹ́wó ń sìn. Wọ́n mọ̀ gbé ọ̀rọ̀ npakúwọ̀n lè pa ẹni jágunjágun máa ń kún gbé sínú group. Ọ̀rọ̀ yẹn kọ́kọ́ ló mátà nù group. Ọkùnrin tó bá ń ṣe tó ṣe mistake ní sọ ló ń gbé àwọn ọmọ aláṣẹwó tó lọ ń gbé wọn sùn hòtẹ́ẹ̀lì, tí wọ́n bá pa ń pakúpa, wọ́n ń lo àwọn obìnrin yẹn ń sìn náà, wọ́n ń lo àwọn obìnrin yẹn ni wọ́n gbé ọgbẹ́ ọ̀rọ̀ tí àwọn ará Burkina wọ́n fi àwa Yorùbá ṣe nìyẹn. Àwọn ọmọ Nàìjíríà ló wà ní Burkina bíbá yìí tó ń ṣiṣẹ́ aṣẹ́wó. Ẹ tọ́ náà sàn, ọmọ Yorùbá lèmi, ọmọ Ṣakí ni mí. Bẹ́ẹ̀ tí ìlú Burkina bí wọn bí èmi sí. Burkina ò ní problem. Burkina ò lè gbénu lé ẹ̀ pẹ̀lú how many millions, kò sí anybody tó máa kidnap ẹnu lé. À ń sọ̀rọ̀ ǹta lásán, anybody ń rìn nílùú gan kò lè rìn. Wọ́n ń pàyàwó mọ́ yẹn la, wọ́n á báyàwó ẹ̀sùn mọ́ yẹn la, wọ́n kidnap yẹn, wọ́n ń ká yẹn mọ́lé, wọ́n á mú yẹn, wọ́n á rape everything. Kò lè ṣẹlẹ̀ ní ọ̀dọ̀ wa bí báyìí. Kò lè ṣẹlẹ̀ lọ́dọ̀ wa bí báyìí. Ẹ̀fọ́ ẹ mọ́ jẹ́ kí wọ́n mọ gbé gbogbo wọn náà lé. Ọ̀rọ̀ Yorùbá Nation lọ́ba akílẹ̀ Yorùbá bá a tún ṣe àní àlómi alẹ́ nìtì. Mo wà nù lé nísìn, iná ń bẹ everything, àwa ń lo ní atúntẹ́nẹ́ kalẹ̀ ní. Kí ni ń ṣẹlẹ̀? Àwọn òtún Nàìjíríà, àwọn èèyàn ń sọ̀rọ̀ Nàìjíríà níṣẹ́ lọ́lọ́ báyìí. Ebi ń pa àwọn èèyàn, wọ́n ń tò kalẹ̀ ní bank, wọn ò rówó gbà àwọn reference. Ebó àwa là ń tẹ owó fúnra wa. Wáyà táwọn ọmọ Nàìjíríà sọ sí ń sọ́fà. Owó tá à ń tẹ̀ kò wúlò fún any country mi lẹ́yìn Nàìjíríà. Kí ni problem wa táwọn tó fi ń sọ́fà? Tá a bá ní bank tí wọ́n fún gbogbo àwọn tí ò níṣẹ́ lọ́wọ́ ní how many 5,000, 10,000 a month, sábúrú ti bẹ̀ẹ̀bẹ̀ ní bá àlá lówó wa. Kí ni problem? Bẹ́ẹ̀ nígbà tó bá débi pé àwọn Fúlàní, àwọn Haúsá ló ṣaṣíwájú wa, báwo ni Yorùbá ti fẹ́ gbádùn? Yorùbá ló máa ń ṣiṣẹ́. Ìlú ò lè máa dé ní gbogbo Áfíríkà rẹ̀ níbà Yorùbá. Ìlú ò lè máa dé ní gbogbo Europe, gbogbo àwọn Germany, everything tẹ̀ níbà Yorùbá. Ẹ má jẹ́ ká parọ́ fún àwọn ọmọ àwa Yorùbá tá a wà nílùú Burkina, bí àwọn yẹn ní MoneyGram lọ́wọ́, Abidjan ni gbọ́ every wọ́n ní owó lọ́wọ́. Europe náà, anybody ní bastard money lọ́wọ́, wọn ò lè wá Nàìjíríà láti wá sinmi, wọn ò lè wá anything. Kò tí ẹ tán ọ̀nà sàn. Àwọn tó ní ilé bastard ń bẹ lọ́dọ̀ wa ń bí báyìí tó ń gbégbé ayọ̀. Àwọn bí yẹn bá kó how many millions millions sínú ilé bí báyìí, anybody ò lè kidnap ẹ̀ ń Burkina bí báyìí. Ẹ fi yẹn lẹ. Ẹ gbogbo ọ̀rọ̀ tẹ́ ń sọ yẹn, ọ̀rọ̀ Yorùbá Nation ló bá wọn sọ̀rọ̀ pé àwọn aláṣẹ́wó, gbogbo àwọn ọmọ Nàìjíríà ní ṣaṣẹ́wó jù ní gbogbo Áfíríkà. Ọmọ Nàìjíríà ní ṣe aṣẹ́wó jù ní gbogbo Áfíríkà. Ìlú Burkina, àwọn ọmọ Yíbò ni. Gbogbo àwọn Yorùbá náà ti ṣe kínní bẹ́ẹ̀. Àwọn tí wọ́n sì ń lò wọ́n, àwọn olè ló ń lò wọ́n. Wọ́n tó bá ti jẹun yóò náà tó lọ gbé aṣẹ́wó, tó lọ gbé sùn ní hòtẹ́ẹ̀lì, tó bá pa ọ̀fẹ́ mẹ́ẹ̀ ṣòfò ní ohun tó wà lórí yẹn. Wọ́n mọ̀ gbé ọ̀rọ̀ yẹn wá sínú gúrùpù Àpótí Ẹ̀rí. Àpótí Ẹ̀rí ń bá sọ́rọ́gùn nípa ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá ni. Ẹ̀tọ́ náà sànni. Nǹkan tá a máa ṣe é sìn ni pé bẹ́ẹ̀ sì máa bẹ bá sì máa bẹ bàbá wa Akíntóyè àti Sunday Igboho láti jẹ́ pé kí ni bàbá Sunday ò sì lè gbowó lè bẹ, wọn ò lè bẹ Màmá Onítìrí, never ni. Bàbá Akíntóyè náà sì lè bẹ lẹ́yìn kí bàmá yẹn ó ṣe kí ni kọ́ tẹríba fún wọn, kí lọ síwájú lè bẹ lérí kí ni ẹ láìsí yẹn. Ẹ forget ẹ. Ẹ máa rí pé anybody gan onísọ̀rọ̀ sínú group mọ́ bó ṣe rí nìyẹn. So mo bẹ gbọ́ ọmọ ẹgbẹ́ kí Ọlọ́run bá lánàá kó ṣe kí ni kó bá túnlẹ̀ Yorùbá ṣe wọ́n ti fún.
Ok, now bàbá yìí sọ̀rọ̀ báyìí sínú group. Mo fẹ́ kẹ́ gbọ́ response àwọn èèyàn. Response pọ̀ o, ṣùgbọ́n mo fẹ́ kẹ́ gbọ́ group Tàgbẹ̀tọ́lọ́dẹ, ilé iyàrá tó ń ṣe àbójútó lórí ọ̀rọ̀ ìtẹ̀síwájú ilẹ̀ Yorùbá. Ibẹ̀ ni message yìí wọlé sí. Now mo fẹ́ kẹ́ gbọ́ response àwọn èèyàn. Màá play response tí ọmọ bọ̀tá tó gbé wọlé, màá dẹ̀ play response kan láàrin àwọn bàbá wa ní àárín àwọn Tàgbẹ̀tọ́lọ́dẹ nílẹ̀ Yorùbá fún security. Mo fẹ́ kẹ́ gbọ́ response bàbá yẹn. Ọ̀rọ̀ tí bàbá yìí sọ, ó ní point. Ẹni tó kọ́kọ́ sọ̀rọ̀ yìí, wọ́n ní àwọn fẹ́ kí Màmá Onítìrí kí wọ́n gbé ìgbésẹ̀ ọ̀nà tó bá possible láti bẹ bàbá wa Májàsọ́lá tàbí láti wà láfíà. Ọ̀rọ̀ yẹn ò tí ì burú jù. Ohun tó dáa ni. Tó bá ṣeé ṣe, inú mi á dùn, inú gbogbo wa á dùn. Ṣùgbọ́n bàbá wa kan náà wá sọ̀rọ̀ wípé bàbá Májàsọ́lá, ìgbésẹ̀ tí wọ́n gbé kò burú, iṣẹ́ ni wọ́n ṣe, but wọ́n ti ṣe dàrin méjì. Tó bá rẹni tó fẹ́ bá wọn gbé, káwọn náà fà á mọ́ra. Ìyẹn ni mo tún fẹ́ kẹ́ tún gbọ́ kí n tó play títí ti Mr Saheed Ọmọbọ̀tá. Mo fẹ́ kẹ́ gbọ́ ohùn bàbá yẹn náà. Kò níjà o, ọ̀rọ̀ yóò ń sọ̀rọ̀ ìjà o.
Hello, ẹ káàárọ̀ o. Ẹ káàárọ̀ o nílẹ̀ Yorùbá. A kí gbogbo ọmọ ẹgbẹ́ pátápátá nínú ilé Tàgbẹ̀tọ́lọ́dẹ. A kí ìyá wa.
A sì kí bàbá wa Àpótí Ẹ̀rí, a kí gbogbo àwọn bàbá tó wà nínú ilé, a kí gbogbo àwọn màmá wa.
Àgbẹ̀tọ́lọ́dẹ, àgbẹ̀tọ́lọ́dẹ.
Response sọ̀rọ̀ yẹn ni mo fẹ́ kẹ́ gbọ́ yìí o.
Àgbẹ̀tọ́lọ́dẹ lẹ Yorùbá, ojú òní tiwa, ọ̀dàlẹ̀ lójú ó tì o. Kò sọ̀rọ̀ níbi tí ẹ̀ ń sọ̀rọ̀ lọ́yẹ̀ o. Kán fọwọ́ wẹwọ́ kọwọ́ mọ́ òun la nílò. Ẹnìkan ló ti ń ṣe struggle bọ̀, ẹnìkan ló ti ń ṣe bọ̀, ìyẹn kọ́ ni solution o. Ìtẹ́nì kọ̀ọ̀kan bá gbé dání tó bá jòdòdò ní ká dà fàtì síbẹ̀ ká tẹ̀lé. Ẹnìkan ló ti bá débì kan, ẹnìkan ló ti bá débì kan, ìfàsẹ́yìn lẹ̀ ń kó bá yẹn, lẹ̀ ń kó bá rìn àjò. Ẹ pọwọ́pọ̀, ẹ fọwọ́pọ̀ kọ́wọ́ mọ́. À ń jẹ́kuru kó tán náà wẹ̀ tí wọ́n á gbọ́nwọ́ ẹ̀ síbẹ̀. Ẹnìkan ni kó bẹ nìkan, nìkan kó bẹ nìkan. Kí ni tí ìyá Onítìrí ṣe fún Ìgbòho tí ó mọ̀ bẹ́ẹ̀? Ẹ pọwọ́pọ̀ kọ́wọ́ mọ́ kí ní àjò yá. Ẹ̀ wá ń gbé sókè, ẹ̀ ń fà sísàlẹ̀, ẹ̀ ń fà sókè, ẹ̀ ń fà sísàlẹ̀. Ìjọ tí Kánò ti sí nílùú sáwọn ọmọ ẹ̀ wá dẹ̀yìn lẹ́yìn iṣẹ́ tó ń ṣe lọ.
Wọ́n bá ṣe wọn lọ ni o, wọn ò sá.
Iṣẹ́ tí ìyá ń ṣe pàtàkì ni. Olúkúlùkù ló lórí tara ẹ̀, ẹnìkan kọ́ ló níṣẹ́. Ẹ jẹ́ kí gbogbo ìlú pọ̀wọ́pọ̀ ká rìn lọ bí tá à ń rìn lọ, ká rọ́nà rìn.
Yorùbá Yorùbá fẹ̀.
Wọ́n á sọ pé ẹnìkan ò lè bẹ nìkan, ẹnìkan ò lè bẹ nìkan, ẹnìkan ò lè bẹ nìkan.
Yorùbá fẹ̀.
Ẹnìkan kan iṣẹ́ irú ẹnìkan.
Yorùbá fẹ̀ gan.
Gbogbo orí ló jọ níṣẹ́ yìí. Èèyàn kan lọ́lọ́run lò tó gba gbogbo Nẹ́dálàndì kúrò nínú ìgbèkùn ẹrú. Èèyàn kan lọ́lọ́run lò tó gba gbogbo black kúrò l'Amẹ́ríkà nínú oko ẹrú. Kì í ṣe gbogbo ìlú.
Wọn ò pé 10, àwọn tó gba Amẹ́ríkà.
Ẹni tó bá ti dídì ẹ kó support sọ́dọ̀ ẹ̀, kì í ṣe pé kẹta kó èyí tẹ́nìkan ṣe láàbọ̀, tẹ́nìkan ṣe kù, á sọ pé kò ṣiṣẹ́, iṣẹ́ náà ló ṣe. So kò sì sẹ́ni tó kú nínú wọn, ayọ̀ ni. Kò sẹ́ni tí ò short.
Olúwa.
Ṣé ìyọ ní tìrí lẹ́ sọ pé kò short? Àwọn ọlọ́ṣẹ̀ ọlọ́jẹ̀lú Nàìjíríà náà ló pa ọkọ wọn tí wọn ò fi lọ́kọ mọ́, tí òun ò wá nílé torí ọkọ wọn tí wọ́n sọdọ̀ kú yẹ kán mọ̀ ṣiṣẹ́ fúnlẹ̀ bàbá wọn kẹwàá lọ́lọ́jẹ̀lú náà ṣiṣẹ́ fún. Gbogbo orú èdè wọ̀nyí kò bá mu láti kẹ́kẹ́ mọ́ pè ẹ nítorí pójóbìnrin kẹwàá ní kò sí nǹkan kan tí ń ṣe. Àṣeyọrí pàtàkì lè tó gbé dání. Ṣé Ìgbòho tán ba lébọ̀ náà jẹ́ kí tiẹ̀ lọ lófo báyẹn? Tẹ́ ẹ bá ti ń gbé sókè, tẹ́ ń fà á lẹ̀, tẹ́ ń fà sókè, tẹ́ ń fà sísàlẹ̀ yìí, ẹ̀ ń kó rẹ̀wẹ̀sì bá ẹni tí wọ́n ba gbogbo ilé ẹ̀jẹ̀ lọ́tún lósì ni. Ẹ jẹ́ pọ́ọ́pọ̀ sọ́dọ̀ Yonítìrí kárọ̀nà tá à ń bà lọ, èyí tí ìyá òun gbé kalẹ̀ ní ètò kí gbogbo wa tẹ̀lé, kì í ṣe kẹ́ tó máa dá padà. Ẹnìkan ò lè bẹ́ nìkan, ẹnìkan ò lè bẹ́ nìkan. Ẹ kàn ń dẹ ojú ọ̀rọ̀ rú ni. Ṣé Burkina Faso tó ẹjọ́ kò ṣe ẹ wá sí Nàìjíríà ni? Àbẹ́ mọ tá à ń fojú gbọ́n ní bíbà? Gbogbo àwọn tó ń gbé pa lójoojúmọ́, tó ń gba ransom, ṣé wọn ó tún bá wa pé nílùú ni? Ẹ jẹ́ àpẹnupọ̀ ká rìn sọ́nà kan, ká ṣàṣeyọrí, kì í ṣe kẹ́kẹ́ máa fà sókè, kẹ́ máa fà sísàlẹ̀. Ìyá kìnnìkan ló ṣe kìnnìkan, ìyá kìnnìkan ò lè bẹ́ nìkan, ìyá bàbá kìnnìkan ò lè bẹ́ nìkan. Ẹ pa ọ̀tẹ̀ tì, ara ẹ̀wà ọ̀tẹ̀ ní gbogbo eléyìí tẹ̀ ń bá kiri yìí. Ẹ já gbé ìrìn àjò ká gbé sójú kan, ká reclaim ẹ̀tọ́ wa. Sáwọn tí ń dà wá rú ọ́n tó ràn wá ni. Ìfàsẹ́yìn, ìfàsẹ́yìn ní gbogbo ètò ẹ̀ ń sọ yìí. Ẹnìkan ní òṣè kìnnìkan yìí wọ̀nyí kò sójú tù. Hatred ní gbogbo eléyìí. Kò yẹ ká máa sọ̀tẹ̀ ara wa ní kòríta tá a dé yìí. Gbogbo ọ̀rí léwọ̀ o. Kò sọmọdé nú wa o. Ojoojúmọ́ ọlọ́jọ́ ń kájọ́ lọ ní o. Ìfàsẹ́yìn, ẹ má máa mọ́rọ̀ ìfàsẹ́yìn wá sínú ilé yìí. Bí tẹ̀síwájú òṣè wà, ẹ̀ tẹ́ bá gbé dání ni ká rí tẹ̀síwájú níbẹ̀, kì í ṣe ká máa ní ẹnìkan ò lè bẹ nìkan, ẹnìkan ò lè bẹ nìkan. Ta lẹ́nìkan ṣẹ̀?
Now, nǹkan tí bàbá yìí sọ ń bì ní wípé ẹnìkan ṣe ẹnìkan, ẹnìkan ò ṣe ẹnìkan, kẹ́nìkan bẹ nìkan, kẹ́nìkan má bẹ nìkan, pé ilẹ̀ Yorùbá tóbi, káyé wojú olójú, kó ní kálukú kó fèsì ibì kan, pé bàbá wa màmá Onítìrí nìkan kọ́ ló fẹ́ control gbogbo Yorùbá, pé bàbá Ìgbòho kọ́ ló fẹ́ dá control gbogbo ilẹ̀ Yorùbá, bàbá Akíntóyè nìkan kọ́ ló fẹ́ dá control ilẹ̀ Yorùbá, pé káwọn bàbá yìí, àwọn màmá yìí tó bẹ̀rẹ̀ gan, àwọn kan ti ń gbé ọ̀rọ̀ Yorùbá yìí bọ̀ kó tó di pé ó rẹ̀ wọ́n, kí bàbá Májàsọ́lá tó tan iná, kó tó tan ìmọ́lẹ̀ ńlá tó fi búgbẹ̀mù sí gbogbo ayé. Ìgbà tí bàbá Ìgbòho dẹ̀ gbé dé ibì kan, wọn láwọn ò ṣe mọ́, ọkàn wọn sì wà ń bẹ̀. Oríṣiríṣi àwọn èèyàn ló ń fẹ́ tẹ̀ wọ́n mọ́lẹ̀ kó má lè ṣe, wọn ò dẹ̀ wo bẹ̀. Màmá Onítìrí dẹ̀ rélé, màmá Onítìrí náà dé. Bí bá ṣe ń sọ̀rọ̀ yìí, èmi ò tí ì rí bí tí màmá Onítìrí àti bàbá Ìgbòho tó ti sọ̀rọ̀ burúkú síra wọn. Òjíṣẹ́ ńlá làwọn méjèèjì fún ìran yìí.
Ẹ yé sọ pé PDP ni bàbá Ìgbòho, Ọlọ́run ló lè dáríjì yín o. Ẹ yé sọ pé APC ni màmá Onítìrí, Ọlọ́run ló lè dáríjì yín o, torí ẹ ti fẹnu ara yín wọnú ìdájọ́. Ẹ àwọn alálẹ̀ òde wọn ò ní forgive yín tẹ́ ò bá stop láti máa ṣiṣẹ́ burúkú yìí. Why tẹ́ fi ń dápò sí? Why tẹ́ fi wá ọ̀nà tí kinní fi máa ní ìtumọ̀, tọ́rọ̀ wá fi máa lójútùú ju báyìí lọ? Ìran Odùduwà nìkan kọ́ ló wà nílẹ̀ Yorùbá. Ètò kan ń lọ lọ́wọ́ lórí ẹ̀kọ́ àìbájí ogbè, ẹ̀kọ́ tí Ọ̀rúnmìlà, èdè tí Ọ̀rúnmìlà sọ nígbà tó délé ayé. Àwọn ìran kan ń bẹ nílé ayé yàtọ̀ sí ìran Odùduwà. Ìran Ọbàtálá wà láyé, Ọbàtálá náà jọba lódùfẹ̀. Yàtọ̀ sí Ọbàtálá, Ọ̀rànmíyàn náà jọba nílé Ifẹ̀. Yàtọ̀ sí Ọ̀rànmíyàn, àwọn ènìyàn ńláńlá jàǹkànjàǹkàn, àwọn ẹ̀dá ńláńlá jàǹkànjàǹkàn, àwọn ìran irúnmọlẹ̀ ń jàǹkànjàǹkàn ló ń bẹ nílé Ifẹ̀, tó jẹ́ pé àwọn míì ò tiẹ̀ wọnú ìlú, tó jẹ́ pé inú igbó ló wà dì sí jákèjádò àgbáyé. So Yorùbá fẹ̀, ẹnìkan ṣó lè darí Yorùbá, á wọ̀ ọ́ lọ́rùn, ẹrù ńlá ni. Now, tá bá ti rẹ́ni tó bá ti ń ṣe ẹja kún lọ́wọ́, ẹ má wàá jẹ́ ká dákún àwọn mẹ́ta nìkan ṣo. Ìwọ náà lè bẹ̀rẹ̀ nǹkan kan lónìí tó máa ran ilẹ̀ Yorùbá lọ́wọ́. Ká tó wá débẹ̀ yẹn, mo fẹ́ ká tó gbọ́ voice note kan sí kémi tó sọ nǹkan tí mo fẹ́ sọ. Mo kàn fẹ́ play voice àwọn èèyàn fún wa lénìí ni.
A kú dédé àsìkò yìí níbikíbi tí ẹ bá ti ń gbọ́ mi. Mo fi àsìkò yìí, mo fi bẹ̀ gbogbo àwa tí a kù, tí a tí kú nínú movement Yorùbá Nation yìí wípé ẹ tó bá kọ wájú sí wa kí a ta o, tó bá kọ ẹ̀yìn sí wa kí a ta, tó bá kù àwa nìkan kí a tún
Ká tún èrò ara wa pa.
Àkíyèsí pàtàkì tí mo ṣe nípa àwọn aṣíwájú, tí ìṣẹ̀lẹ̀ kan bá ṣẹlẹ̀, àìṣedéédéé, àìkápébù títí wọn, wọ́n fi ń pa ọ̀pọ̀lọpọ̀. Kò ń ṣe Yorùbá Nation ni wọ́n mú ẹ fún, kò ń ṣe nítorí Yorùbá Nation ni wọ́n ṣe mú ẹ, tó dẹ̀ jẹ́ wípé àwọn aṣíwájú yìí, àwọn gan pàápàá wọ́n mọ ọlọ́pàá Nàìjíríà dáadáa, wọ́n mọ ọlọ́pàá Nàìjíríà. Àbí nínú struggle yìí, ta ni éèjì ẹ̀ tó ju ti bàbá Akíntóyè lọ nínú àwa tá à ń ṣe struggle yìí? Ẹ mọ̀rọ̀ oríṣiríṣi tí àwọn ọlọ́pàá ti pa, tí àwọn bàbá yìí náà dẹ̀ ti mọ̀ ipò ọlọ́pàá ń parọ́. For example, lọ́jọ́ nígbà tí wọ́n kọ́kọ́ mú Tọ́pẹ́ Arótilé, wọ́n tó ń pín pamphlet, ibi tí àìṣedéédé àwọn olórí ti ń bọ̀ nìyí. Wọ́n kọ́kọ́ gbé nígbà yẹn, kò ń sọ̀rọ̀ Yorùbá Nation ni wọ́n mú fún. Bẹ́ẹ̀ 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 lọ títí ó dé orí tèmi náà, Saheed Akínwọlé Àjàní, aka Saheed Ọmọ Bọ́tà, ọmọ Kòròdú, ọ̀gá ọmọ ìlúkúmẹ́dẹ́, irúnmọlẹ̀ àfẹlẹ̀jà, èmi ọmọ akénígbókẹ́rù bara ọ̀dàn. Ó dé orí tọ̀dọ̀ tèmi náà, wọ́n ní kò ń ṣe ọ̀rọ̀ Yorùbá Nation ni wọ́n mú mi fún. Tí ó dẹ̀ jẹ́ pé àìní ètò tó dáa láti lẹ̀ wọn lórí wa yìí, òun ló jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀, kí ẹ̀mí èèyàn púpọ̀ kó bọ́ nínú struggle yìí o, tó dẹ̀ jẹ́ pé bíbọ́ tó bọ́ yẹn, àbọ̀ gbé ló bọ́ o, àbọ̀ gbé òun ló bọ́. Ẹ tó bá kọ wájú sí wa kí a ta, tó bá kẹ̀yìn sí wa ká ta, tó bá kà wá nìkan ká tún èrò ara wa pa o. Ẹ mò ń gbọ́ tí àwọn èèyàn púpọ̀ ń sọ, wọ́n ní ẹ.
Kí ni nǹkan tí ẹ̀ ń gbọ́ sà? Ẹ jọ̀ọ́, àwọn ọmọ Yorùbá wọ́n ti dúró, wọ́n ti tẹ́tí lẹ́kọ̀ọ́, wọ́n fẹ́ gbọ́ ọ̀rọ̀ yín parí sà.
Ẹ bàbá Akíntóyè, olóṣèlú ló ń ṣiṣẹ́ fún. Àwọn eléyà ní ìyá Onítìrí, olóṣèlú ló ń ṣiṣẹ́ fún.
Èmi náà ń gbọ́ bẹ́ẹ̀ o.
Kí ló tiẹ̀ ń ṣe àwa èèyàn yìí gan-an?
Ṣùgbọ́n mi ò gbà, mi ò dẹ̀ ní gbà.
Ok, a ní bàbá Akíntóyè ń ṣiṣẹ́ fún olóṣèlú. Àwa kan tún ní ìyá Onítìrí, olóṣèlú lòun náà tún ń ṣiṣẹ́ fún. Ok, táwa ló tiẹ̀ ń ṣiṣẹ́ fún olóṣèlú náà méjèèjì? Ẹ jẹ́ ká fi ọgbọ́n ká fi ṣe kinní yòó, ká dẹ̀ jókòó ká rò. Ok, tí ìyá Onítìrí bá ń ṣiṣẹ́ fún olóṣèlú, àwọn tó mú lẹ́tà declaration lọ, tó mú lẹ́tà declaration lọ, ìjọba ò máa ṣe nǹkan kan fún wọn.
Ok, tó bá wá jẹ́ wípé olóṣèlú tó ń ṣiṣẹ́ fún yìí, ẹ̀ tí ẹ̀ ṣe jẹ́ ká lo advantage ẹ̀ fún reclamation yìí náà. Ìgbà tó kúkú jẹ́ pé tí ìyá Onítìrí bá pé anything, ìjọba ò ní ṣe nǹkan kan fọ́wọ́n tó bá jáde. Ẹ jẹ́ ká wá lo opportunity yẹn ká fi kún àwọn tó fẹ́ jáde yìí, àwa tá à ń béèrè fún self determination. Nígbà tó jẹ́ wípé ìyá Onítìrí, olóṣèlú lọ́wọ́n ń ṣiṣẹ́ fún, gbogbo nǹkan tóun bá dẹ̀ náà òun fẹ́ ṣe, àwọn olóṣèlú ò ń di lọ́wọ́. Ẹ jẹ́ ká wá kúkú jáde, káwa náà lo opportunity yẹn láti jáde. Ẹ jẹ́ á jáde fún occupation yìí. Èmi ń bẹ̀ wá ni, èmi ń rọ̀ wá ni, wàhálà tá ti ń ṣe bọ̀ látẹ̀yìn kó má gbé. Ẹ má jẹ́ kí wàhálà wa kó gbé o. Ẹ jẹ́ ká jáde fún occupation yìí. Mo gbọ́ ọ̀rọ̀ kan, wọ́n ní ìgbà tí ọmọ tí ó kú ní Ọjọ́ta yẹn, àwọn ìjọba Nàìjíríà sọ pé kò kí ń ṣe ọmọ àwọn Yorùbá.